Kò sígbà táwọn telecommunication lè bá wa dá sí ọ̀rọ̀ yẹn, kẹ́ ẹ bá wa wú òtítọ́ ọ̀rọ̀ jáde nípa gbogbo conversation tó sọ pé nàláì nàláì. Ìgbà tí arákùnrin Mufti Manchester yẹn tó pè mí, tá a jọ sọ, nínú ọ̀rọ̀ tá a jọ sọ ló sọ wípé òun fẹ́ àlàáfíà. Mo ní à, Ọlọ́run ṣeun, bẹ́ẹ̀ náà ṣe wà yìí, àlàáfíà lèmi náà fẹ́. Àwa ò tiẹ̀ sí nídìí wàhálà jàgídíjàgan, àwa náà fẹ́ kàlàáfíà jọba, pé àwọn fẹ́ ká jókòó peace. Mo ní òkè, mo ní ṣó ti rẹ̀ ìjà, ó ti rẹ̀ yín nígun yín ni nǹkan ọkọ̀, èmi ṣáà sọ bẹ́ẹ̀. So ìgbà tó yá, ó wá sọ wípé àwọn fẹ́ kí Àgbàlá Gabriel, pé wọ́n ní ṣé Àgbàlá Gabriel lè lọ jókòó pẹ̀lú àwọn aláàfáà wọ́n jọ sọ̀rọ̀. Mo ní Àgbàlá Gabriel pẹ̀lú àwọn aláàfáà, mo ní ṣé àwọn aláàfáà, àwọn àfáà yìí, ṣé wọn ò lè lọ bá Àgbàlá Gabriel ni? Àwọn ní láíláí wọn ò lè lọ. Wáyé tí mo fi lè lọ? So Àgbàlá Gabriel lè fẹ́ kó wá. Mo ní because ibẹ̀ ni ilé wà, ilé tá à ń sọ yìí, the house we are talking about, àdúgbò yẹn ló wà. Ó yẹ kí wọ́n lọ sílé yẹn, kán lọ sọ pé ilé tí wọ́n tiẹ̀ ń sọ rèé o, ẹ jọ̀ọ́ Sister Taiwo, mò ń bọ̀, máa gbé o, ilé tó ń sọ rèé o, kíní kan kìnìkan kẹ̀dẹ̀ Àgbàlá Gabriel, whatever tẹ bá fẹ́ trash out, kẹ́ trash out ẹ̀. Wọ́n láwọn àfa ò lè lọ. Àmọ́ l'Àgbàlá Gabriel náà, mi ò rò ó lè lọ. Wọ́n ní ṣé Àgbàlá Gabriel ṣó lè lọ rí àwọn human rights? Mo ní human rights, mo ní àwọn human rights náà, ṣé wọn ò lè lọ rí Àgbàlá Gabriel nítorí wọ́n ṣàtẹ̀lé ìyàwó Muyideen lọ síbẹ̀ pẹ̀lú ọlọ́pàá tó lọ kó ẹrù ní ṣọ́ọ̀bù. Àwọn human rights wà ńbẹ̀. Wáyé tí wọn ṣé wọn lè rí Àgbàlá Gabriel ni? Wọ́n ní wọn ò lè lọ. Ìṣó Àgbàlá Gabriel ló máa tún lọ bá human rights. Mo ní wẹ́, wọ́n ní òkè, ṣé ní igun tọ̀dọ̀ tiwa, igun tọ̀dọ̀ tiwa, kẹ́ máa yí tẹ́ máa pè kẹ́ lè mọ bẹ́ ṣe máa sọ pé igun tọ̀dọ̀ tiwa, pé ṣé a lè mú, mi ò lè dúró gẹ́gẹ́ bí representative lọ́dọ̀ tiwa fún ọ̀rọ̀ yẹn. Mo wá ní láti jókòó àlàáfíà pé kémi lọ bá, kémi àtàkì Richard pẹ̀lú àwọn human rights. Èmi dẹ̀ sọ fún wọn, mo ní nǹkan tó ṣẹlẹ̀ ni wípé èmi ò sọ pé mi ò jókòó àlàáfíà pẹ̀lú ẹnikẹ́ni o, mi ò kúkú ṣe Pastor Gabriel, but the only thing táwa máa appreciate ni wípé Muyideen fúnra rẹ̀ ó gbọ́dọ̀ fẹnu ara ẹ̀ sọ òtítọ́, nothing but the truth nípa ọ̀rọ̀ yẹn, because àwa mọ̀ yìí pé kò sí nǹkan tó wà láàrin tó yóò ṣẹlẹ̀ láàrin Ìbùkún àti Àgbàlá Gabriel. Muyideen ló ń pa irọ́ táwa mọ̀. Tó Muyideen, ẹ fẹ́ ká jókòó àlàáfíà, òtítọ́ àárín yẹn a gbọ́dọ̀ mọ̀, because àwa náà fẹ́ vindicate pastor. Wọ́n ní táwọn bá ti béèrè lọ́wọ́ Muyideen, Muyideen sọ pé òótọ́ ni, òótọ́ ni. Àmọ́ tẹ́ pé Muyideen bá ṣe ń dúró pé òótọ́ ni, tí ò ready láti sòtítọ́, definitely ẹ̀yin náà ò tí ì ready ìjókòó àlàáfíà, torí ẹ lè gbọ́rọ̀ níbòmíì ní tá a jọ sọ nìyẹn. So bóyá mo wá sọ dáadáa, bóyá mo wá sọ dáadáa, mi ì sọ dáadáa, mi ò mọ bò bí tèmi ṣe sọ nìyẹn. Èmi kọ́ l'Àgbàlá Gabriel, ṣe understand? So wọ́n ní pé ṣé mo fẹ́, bóyá tí n bá fẹ́ kí mo ẹ̀ tí mo kí n bá àwọn human rights, anybody tí bá fẹ́ bá comrade sọ̀rọ̀, àwọn human rights yẹn, kí n tí mo fẹ́ bá wọn sọ̀rọ̀, pé kí n jẹ́ kí òun mọ̀ pé kóun wá bóun ṣe máa ṣe, pé ìyẹn wà ní kápá wọn, ṣùgbọ́n kí Muyideen jáde kó sọ wípé bá bí bá yàtọ̀ sí nǹkan tó ti sọ fáwọn, kò sí ní kápá àwọn. So kó máa parọ́ yẹn láti pé kó jáde kó sọ òtítọ́, nothing but the truth. Nítorí òtítọ́ làwọn á dúró lé lórí, àwa dẹ̀ fi òtítọ́. Mo dẹ̀ ń sọ wípé tọ̀ tó wáyé pé bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe jẹ́, kò sígbà táwọn telecommunication lè bá wa dá sí. Ẹ ṣeun jàre, mùsùlùmí Olúwàbùnmi. Kò sígbà táwọn telecommunication lè bá wa dá sí ọ̀rọ̀ yẹn, kẹ́ ẹ bá wa wú òtítọ́ ọ̀rọ̀ jáde nípa gbogbo conversation tó sọ pé nà láì nà láì. Hello.
Hello, ẹ kúrò lẹ́mà.
Ẹ kúrò lẹ́ sir, God bless you, sir.
Ma, ẹ kú sẹ́yìn.
Yes, sir.
Àwọn àfáà tí wọ́n ní kí pásítọ̀ lọ bá pé kó wá bá àwọn yẹn, kò sí ọ̀rọ̀ nínú gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn. Because Yorùbá máa ń sọ pé ibi tí èèyàn bá ti ṣe ìgbọ̀nsẹ̀, ibẹ̀ náà lèèyàn ti máa ń nu ìdí. Èèyàn lè ṣe ìgbọ̀nsẹ̀ ní Dùgbẹ̀ kó máa lọ sí UI láti lọ nu ìdí.
Bẹ́ẹ̀ni.
Ibi tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, Àgbàlá Gabriel ní ọ̀rọ̀ ní nǹkan ti ṣẹlẹ̀, ibẹ̀ náà ni wọ́n ti máa yanjú ọ̀rọ̀. Tí wọ́n bá mọ̀ pé àwọn ṣetán láti jókòó àlàáfíà, ibẹ̀ ni wọ́n máa wá. So gbogbo ilé tí wọ́n ń sọ rárá dáa, tí wọ́n ìjọba tẹ̀ sí tán láti sòótọ́ ọ̀rọ̀, kí wọ́n jókòó ara wọn jẹ́. Mo tí mo Manchester ló wà ní Manchester, ṣé tí nǹkan bá ṣe kó náà tẹ̀ jáde, ó dẹ̀ wà nílùú òyìnbó. So kí ló dé tó náà tó wá ń gọ sí ẹ̀yìn ìta àmì ẹ̀yìn irọ́ tó ń gọ sí ẹ̀yìn ìta kan? Ẹni tó bá mọ tó bá ṣe tán òótọ́, kó sọ òótọ́, kó jẹ́ kọ́rọ̀ yanjú. Tí wọ́n bá dẹ̀ ṣe tán, kí wọ́n jókòó ara wọn jẹ́. Ọlọ́run wo olúkálukú, yóò dẹ̀ ṣe ìdájọ́ gẹ́gẹ́ bí ó ṣe tọ́ fún olúkálukú.
Àmín.
Àtẹni tó sọnù, àtẹni tó kú, wọ́n ní ọjọ́ kan ń bọ̀, gbogbo àwọn pàdé. Nígbà tó olúkálukú bá dúró níbi ìdájọ́, gbogbo nǹkan tó olúkálukú ṣe á wá dúró níwájú ẹ̀ pé irọ́ ni, ọjọ́ tó parọ́ mọ́ mi, ọjọ́ tó sòótọ́ fún mi, báyìí ni, báyìí ni, báyìí ni. Ẹ kú ìjọ, tẹ̀síwájú.
Ẹ ṣeun gan.
Olúwa wà pẹ̀lú yìí.
Ẹ ṣeun gan. Woman kan send the voice note sí mi lánàá.
Bóyá mo máa wá voice note woman yẹn. Ah, ìwọ Ọlọ́run, ṣé mo máa rí? Ẹ má máa pè, máa pè wọlé o. Ẹ jẹ́ kí n wò bí mo lè rí voice note woman yẹn. Ó rẹ̀ pé mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo wá farabalẹ̀, mo gbọ́. Ṣé mo save number woman? Ẹ jẹ́ kí n wò náà. Mo wá farabalẹ̀, mo gbọ́ bọ́ọ̀nà.
Hello, Ìyálájé o.
Kì í ṣòun lélẹ̀. Ẹ jẹ́ kí n wá voice ẹni yẹn sọ story tiẹ̀. Ó wà, in fact, ó wà ní, ó ní ṣe pẹ̀lú ìbúra. Ní ìmọ̀ bóyá àǹtí yẹn wà lórí show. Ẹ ṣe hi padà sí mi. Hello ma. Hello sister mi.
Ẹ kú ètò mà.
Yes ma, ṣé ẹ wà?
Àdúpẹ́, ẹ pẹ̀lẹ́ mà.
Yes ma, God bless you ma.
Ṣé rí nǹkan tèmi ẹ̀sùn àti mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí ni pé inú mi á dùn tí àwa Ìyálájé Fortune tá bá lè gbìyànjú ká involve communication company láti play message Muyideen yẹn. Èmi bí ẹnìkan mo lè forí bọ̀ because by the grace of God mo ní èèyàn tó jẹ́ ọ̀gá ní communication company tó jẹ́ ìjẹ́ mi, tó jẹ́ àbúrò mi tó wà lábújá.
Ah, ó bẹ́ẹ̀ ni.
Kan gbé jáde ká fi lè gbé ọmọ yìí mọ́ because ọ̀rọ̀ yẹn máa ń ká ẹ̀mí lára. Téèyàn bá dẹ̀ parọ́ mọ́ mi pé á dàbí pé kí n kú ẹ̀sìn nǹkan tí mi bá ṣe, especially tó bá ti ń jẹ máa gbèrè. So mo ń fi ọ̀rọ̀ yẹn ro ara mi wò, mo ń wo mood tí ọmọ yẹn máa wà.
Gbádébọ̀ Ìdòwú máa fi.
Yes, mo ń wo mood tí ìbùkún máa wà pé èmi ẹ wo adúrú èpè kéèyàn kàn wo rẹ̀ sànsàn ìsọmọ tó yẹ pé kò tí ì bímọ o. I'm sure pé ìdílé ìmárì ló sún dọ́dọ̀ ẹkún yọyín tó tún wá gbogbo ẹni yìí sùsù tó tún wá gbádùn lọ́lá yẹn lé lórí. Àbá, that's too much. Irú èmi tí wọ́n bá pariwo bẹ́ẹ̀ mọ́ mi, èmi máa ń wádìí kókó, máa make sure pé òótọ́ yẹn hàn síta. Tá a involve ọlọ́pàá, tá a involve communication office, tí wọ́n bá ní ká dáwó màá dá, tí wọ́n bá ní ká dá $10 10 dollar, màá dá $20, màá sì dá $50. Kàn fi play gbogbo voice message yẹn kójú lè ti kí ló pe rẹ̀ ní Yusuf àbí kí ló kí ni orúkọ because gbogbo àwọn tí ẹ sọ̀rọ̀.
Yusuf ò sí bẹ́ẹ̀ o. Ṣé Sheikh Fọlọ́runṣọ́ àti Ajígini. Ok, Yusuf Olúṣọlá, Madam Olúṣọlá Yusuf.
Yes, Olúṣọlá Yusuf. I look at her, mi ò rí nǹkan tó jẹ́. Obìnrin dẹ̀ ni wọ́n náà, ó dẹ̀ bímọ. Gbogbo abiyamọ tó bá bímọ kò ní pé tọmọ ọlọ́mọ láì dá. Because many things tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ mi sí iṣẹ́ ọwọ́ ìyá wọn náà jẹ.
Bẹ́ẹ̀ni, a lot.
Iṣẹ́ ọwọ́ àwọn òbí wọn náà jẹ. A lot. Ẹ̀wọ̀n orí èkó tí nǹkan ṣẹ̀yìn náà, ó ní dé ìran kẹrin. Kọ́mọ yẹn tí ò bá dùn at last, ní tí mò ń rò nìyẹn o. Tí ọmọ yẹn ò bá dùn at last, kó rí èpè yẹn. Tí ò bá tẹ̀lé lórí mú ìdí tó ṣẹ̀, lórí àwọn tó ń gbé ẹrù ẹlẹ́rù sórí tó ń pa tiwọn dání bíi Yusufu yìí, Olúṣọlá Yusufu yìí, tó gbé ẹrù ẹlẹ́rù sórí tó fa tiẹ̀ dání, kó rírú àwọn ìpẹ́ torí àánú àwọn ọmọ tó bí àwọn wọn ṣe ní. That's why mo fẹ́ ká ṣe kíní yẹn kí communication company kọ́ play gbogbo ẹ̀ jáde because of security. Ṣé ìyàwó mú ìdí ìgbẹ́jọ́ lọ sí court ni? Why their life is full of lies? Gbogbo gbèsè ayé wọn irọ́ ni. Ṣó gbẹ́jọ́ lọ court ní ẹjọ́ wo ló ti wà ní court? Ẹ máa gbé tó lọ yàrá Ọlọ́run á ṣe ìdájọ́ ní kálukú o.
Ẹ ṣeun mà. Àmín mà.
Gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀.
Yes ma. Ẹ ó dùn mí pé woman yìí, arábìnrin tó send the voice note sí mi yìí, kò sí ní online, but mo ti drop message fún wọn. Mo ní, "Hello ma, I want to play your voice note for everyone to learn." Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ nípa ẹ jẹ́ ká jọ wo ìgbésí ayé arábìnrin. Ẹ jẹ́ kí n play voice note yẹn.
Hello, ẹ káàsán.
Mo ń bọ̀, ẹ jẹ́ kí n lo Bluetooth kẹ́ lè gbọ́, kẹ́ lè lẹ́yìn, kẹ́ lè lẹ́yìn. Ẹ má máa ìwọ̀n nǹkan tó bá sọ.
Bluetooth connected. Bluetooth second device connected.
Ẹ jẹ́ ká gbọ́.
Ẹ kú òdodo ọ̀rọ̀ tẹ̀ ń.
Ah, àwọn èèyàn ń pè wá, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká play voice note yìí, please. Màá pick phone yẹn pa àwọn obìnrin tẹ́ bá fẹ́ bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n play voice note yìí. Ẹ
Mi gangan fúnra mi gangan ní story yẹn ṣẹlẹ̀ sí.
Ṣe gbọ́?
Ọkọ tí mo kọ́kọ́ fẹ́ láàárọ̀ ọjọ́ mi, Ó máa ń ṣe oògùn sí mi. Ó máa mú àwọn oògùn yẹn, ó máa ṣe sí mi débi pé èmi fún ara mi mọ̀. Ní ọjọ́ yẹn, mo wá fẹ́ tú inú ilé yẹn, mo wá ń tú inú ilé, mo ṣáà ń tú àwọn speaker, mo ṣe gbogbo ẹ̀, mo ń tún inú ilé ṣe. Bí mo ṣe wá ń tún inú ilé yẹn ṣe, mo wá rí níbi tí ó kó irun abẹ́ mi, irun orí mi, èékánná, gbogbo nǹkan tó wà nínú ẹ̀yà ara mi, ó kó sínú pépà yẹn, ó dẹ̀ ta ní kókó. Mo wá ní, à, èmi wá ní kí leléyìí tó wà níbí báyìí. Mo wá tú jáde, mo ṣe tú jáde, kò tí ì sáyè fóònù nígbà yẹn. Mo dẹ̀ bímọ obìnrin kan nígbà yẹn tí mò ń tọ́ lọ́wọ́ nígbà yẹn. Mo ṣe mú kinní yẹn nìyẹn. Torí daddy mi kò fọwọ́ sí láti jẹ́ kí n fẹ́. Mo ṣe gba ọ̀dọ̀ àbúrò daddy mi lọ ní Làṣà nìyẹn.
Ẹ jẹ́ ká lẹ́rìí nípa ìbúra.
Láti Ọ̀tà mo lọ sí Làṣà. Mo wá débẹ̀. Bí mo ṣe débẹ̀, mo wá fi kinní yẹn lé àbúrò daddy mi lọ́wọ́. Àbúrò daddy mi ní, ṣe bó sọ pé òun ò ṣoògùn sí ẹ? Báwo ló ṣe wá jẹ́ pé mo nínú speaker nínú yàrá wa ni mo ti rí gbogbo ẹ̀yà irun mi? Mo ní ẹ̀yà irun yìí, mo ní mo feel ẹ̀ nígbà yẹn pé, ah, báwo ni irun mi ṣe wá gé báyìí? Báwo ni irun mi ṣe wá gé báyìí? Èékánná ọwọ́ mi ò ṣáà gé kí n tó sùn, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Mo ní but èmi gẹ́gẹ́ bí tọmọdé ńgbà yẹn, mo wò pé well, bóyá ó kàn wá bẹ́ẹ̀ ni, tàbí bóyá eku ló jọwọ́ mi ni mo rò ńgbà yẹn. So wọ́n wá ránṣẹ́ sí ẹ̀gbọ́n ẹ̀ àti òun. Wọ́n wá ní kí n ní kán jọ wá sékòó, wọ́n wá wá sékòó. Daddy mi ní tó bá ti wá sékòó, táwọn bá ti búra fún wa o, tó bá ti ní kò rí bẹ́ẹ̀ o, wípé kí n lè lọ kó ẹrù mi, kí n lè máa lọ, kí n lè máa gba ọ̀dọ̀ mummy mi lọ ní Abẹ́òkúta. So bí ẹ̀gbọ́n ẹ̀ àti òun, wọ́n wá débẹ̀, bó ṣe wá débẹ̀, wọ́n wá búra. Wọ́n wá sọ pé òun kọ́ o, kì í ṣe òun lòun mú síbẹ̀ o, òun ò mọ bó ṣe débẹ̀ o, òun ò mọ, òun ò ṣègùn sí o, òun ò ṣe kìíní. Ó ní wọ ọmọdé yìí bó ṣe gbẹ, bó ṣe rí pé ó ò ṣoògùn sí. Okay, níbo ni irun àti irun orí ẹ̀ nǹkan kan báyìí, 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 gbogbo ẹ̀yà ara ẹ̀ tó kó sí, kí ló fẹ́ fi ṣe? Ó ní rárá, kì í ṣe òun ni o, òun ò mọ bó ṣe rí o, bóyá èmi ni mo, okay. Mo ní èmi ni mo gé fún ara mi, èmi ni mo gé èékánná ara mi, èmi ni mo gé kinní. Mo ní daddy mi, ìyẹn àbúrò daddy mi, mo ní ẹ jẹ́ ká kọ́ fi Bible búra fún wa. Wọ́n wá yọ Bible yẹn, Bible àtijọ́ ni, wọ́n wá gbé jáde. Ó ní kóun náà dì mú, ó ní kémi náà dì mú. Nígbà tí mo di bẹ́ẹ̀ Bible yẹn mú, mo ní tó bá jẹ́ pé fún ara mi ni mo gé irun orí mi yìí, tí mo gé, tó jẹ́ pé fún ara mi ni mo gé, mo wá fún daddy mi níbí báyìí. Mo ní báyìí, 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 báyìí ni kò ṣẹlẹ̀. Àmọ́ tó bá jẹ́ pé kì í ṣe pé bóyá èmi ni mo gé, tó jẹ́ pé irun yìí mo rí nínú speaker níbi tí mo ti ń tú inú ilé ni. Mo ní ọmọ kan tó ní láyé yìí ló máa ní lọ, kò tún ní ní mi mọ́. Mo ní kò ní ní mi mọ́. Mo ní tó bá gbìyànjú láti mí mi, mo ní kó máa kojú ẹ̀ dé. Daddy mi wá ṣe sọ pé, à, ìpè kóun rò dáadáa o, kó tó sọ̀rọ̀ yìí o, because ọmọ àwọn òun parọ́ o, àwọn ò kì í parọ́ nílé, àwọn òun kò ń parọ́ o, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Bóun náà ṣe di Bible bó ṣe gégùn nìyẹn. Daddy mi wá, nígbà tó wá lọ tán, wọ́n wá ní kó máa lọ, mo aṣáájọ lọ, àtèmi àtẹ̀gbọ́n ẹ̀. Daddy mi yẹn wá ń dáhùn, daddy mi, àbúrò daddy mi wá ń dáhùn pé, ṣé o sure pé, mo ní daddy mi, ṣé mo máa purọ́ ni? Pé ṣé pé mo ti wá fẹjọ́ sùn, fẹjọ́ sùn, fẹjọ́ sùn, pé mo máa ń rí nǹkan kan. Traces tó bá ti bá sùn, mo máa ń rí lójú ara mi bíi pé kí wọ́n fi òrì tí nǹkan kan ti yí bí dúdú, wọ́n máa fi sí mi lójú pé mo rí. Ìgbà tó wá yá, daddy mi ní kí n máa lọ. Daddy mi wá sọ fún mi pé tí n bá ṣe ń délé kí n kú, kí n gbé ẹrù mi, mo ṣáà pack ẹrù mi, mo wá fẹ́ gbé ọmọ yẹn. Ó wá ní kí n má gbé ọmọ mi, kí n má gbé ọmọ òun lọ, wọn kì í máa gbé ọmọ àwọn lọ. Mo ní kó yẹ kí n máa gbé ọmọ mi lọ. Ẹ̀gbọ́n mi ṣáà wá láti Abẹ́òkúta, ẹ̀gbọ́n mi ní kí n fọmọ yẹn sílẹ̀. Kí n má fọwọ́ gùn, mo fọmọ yẹn sílẹ̀. Mi ò gbọ́mọ yẹn dání, mo gbìyànjú láti ní kí n gbé dání, kò gbà, ó gbọ́mọ yẹn lọ́wọ́ mi. Ìgbà tí mi ò lẹ́nìkan tí mo máa fẹjọ́ sùn, daddy mi náà ò dẹ̀ fọwọ́ sí i. Kí ni mo wá fẹ́ fàyọ ní gúngùn bẹ́ẹ̀ ni pé kọ́rọ̀ mi má gùn jù. Nígbà tí mo wá lọ, tèmi wá lọ, mo wá wá sábẹ́òkúta, Ọlọ́run ṣàpèsè ọkọ mi, ó pèsè ẹni tí ò tiẹ̀ tí bímọ rí, mo ṣáà bímọ, mo bọ́kùnrin, mo bóbìnrin, kọ́lọ́run bá mi wọ̀ ọ̀kan dá wọn sí. Mo bí wọn, mo gbọ́, Ọlọ́run fún mi lọ́kọ ti tèmi, ó yan ọkọ ti tèmi fún mi, ó ń gbọ́ ti tèmi, èmi náà ń gbọ́ ti tiẹ̀. Ṣé wá rí nǹkan tí mo máa fàyọ níbẹ̀ ni pé nígbà tí ó wá yá, gbogbo ìyàwó mẹ́rin lọ́nà ti fẹ́ wọlé lọ́tọ̀ọ̀tọ̀, tó jẹ́ wípé wọ́n ní wọn ò bí ọmọ ìmíì fún yàtọ̀ sí ẹyọ kan ṣo tó gbà lọ́wọ́ mi yẹn. Wọ́n ní tó bá wá ń dé ṣọ́ọ̀ṣì, wọ́n máa wá sọ pé kó lọ bá, pé ó ti ṣe obìnrin kan, obìnrin kan ti fi ré, pé kó lọ dọ̀bálẹ̀ kí n súre fún un. Mo ṣáà dé ọ̀dọ̀ àbúrò ẹ̀gbọ́n ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ kan kọ́lé Ṣàngó, mo ní à, mo wá wo ọmọ yìí ni ò, tí bá ti wá wò bẹ́ẹ̀ yẹn, mo ti wá wò, mo ti ń ra nǹkan fún un, wọ́n gbé ọmọ yẹn, wọ́n gbé lọ sí Kòtónú, wọn ò fẹ́ jẹ́ kí n rí ọmọ yẹn. Ni ẹ̀gbọ́n ẹ̀ wá dá mi lóhùn yẹn, the same father, the same mother, pé à, wípé kí n jọ wípé kò mọ bó ṣe wá fẹ́ wá bá mi ni o, wípé láti jọ ọjọ́ gbogbo ìyàwó tó ń wọnú ilé ẹ̀, wípé wọ́n ń bímọ o, wípé bẹ́ẹ̀ táwọn yẹn bá ti wá lọ fẹ́ lòmíì, wípé wọ́n máa ń bímọ, ẹlòmíì máa bímọ, pé àwọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀ o.
Mo wá níṣẹ́ rántí ijọ́ tí àlọ́ ṣe pé èmi ò ṣe nǹkan kan sí o. Ipò Ọlọ́run rè, mo tún fi báíbù, mo tún fi búra pé mi sì torí ẹ̀ mú nǹkan kan, mi ì dẹ̀ ṣe nǹkan kan. Débi pé wọ́n wá ní ó ń gbìyànjú ipò wá sọ pé à ipe eléyìí ti tó gẹ, pé kóun pa ìtìjú tí pé kóun wá mi wá sí Abẹ́òkúta, pé bó bá yẹ pé ṣọ́ọ̀bù mi, pé ó ń try láti ó ti lọ béèrè ibi tí mo wà lọ́dọ̀ àwọn ìyàwó dádì mi ní Ṣàngó ń bẹ̀. Wọ́n ṣáà ní Abẹ́òkúta, ní pé tó bá dé Abẹ́òkúta á rí àmọ́ ibi tí mo wà. Èrò yẹn ló ń gbà láti sọ pé kóun wá mi wá sábẹ́òkúta, pé kó kọ̀ dọ̀bálẹ̀ lásán, kó dẹ̀ kó pé kí n dẹ̀ súre fún un. Wọ́n ní ọ̀sẹ̀ bí pé ọ̀sẹ̀ tọ̀hún ló fẹ́ wá sọ́dọ̀ mi, bóun àtọ̀rẹ́ ẹ̀ ṣe lọ rajà nìyẹn. Nígbà tí wọ́n wá ń lọ, wípé wọ́n lọ, orí omi ni wọ́n gbà kọjá. Orí omi tí wọ́n gbà kọjá lọ ní ọ̀rẹ́ ẹ̀ gbowó lọ́wọ́ ẹ̀, lọ́rẹ́ ẹ̀ bá ti sí omi ló bá kú. Ó fi jẹ́ ọmọ kan ṣo yẹn. Èmi kẹ̀dẹ̀rẹ́, mo ti bí àwọn ọmọ táwọn ọmọ mi tún ti dàgbà, tó ti tó ìtí ó wà ní kí lórúkọ ẹ̀. Ṣe rí nǹkan tí so story mi yẹn mo fi wá sọ pé kí n mú story yẹn, wípé kẹ́yìn náà wá wo story yẹn, kẹ́ wá wò ó síra wọn. Ṣe rí nǹkan tí Ìbùkún ṣe yẹn tó fi ẹ̀yìn eléyìí yọjẹ yìí, tó fi ń ré, tó fi fi báìbù. Ẹni bá sọ pé báìbù kì í ṣe, báìbù kì í ṣe ọ̀rọ̀. Story tí mo sọ yìí, mo ti pè lórí rédíò rí tí mo sọ story yẹn, because story yẹn mi gangan fúnra mi ló ṣẹlẹ̀ sí, láì ṣoògùn, láì ṣe anything. Àdàbíjà téèyàn bá wà lórí òtítọ́, lórí òdodo, Ọlọ́run tá a wà tó wà lórí òkè yìí wà láì kì í ṣe ọba tó ń dá sẹ̀ríà fún yàn láì mú pàṣán dání ni. Ọba tó ń nàyàn, tó ń nàyàn téèyàn ń sáré tí yàn rẹni tí wọ́n ń lé ni. Gbogbo nǹkan tọmọ ìbùkún Olúwa yẹn tó ń sọ yẹn, tí kìíní yẹn bá máa jà, á máa jà, wọn ò ní lè sọ̀rọ̀ síta. Wọ́n á máa nà wọ́n, wọn ò ní rẹ́ni tó nà wọ́n, nítorí pé kíni àti gbogbo àwọn tó ń comment tó fi wọ́n ré yẹn tó àwọn oníkọlù, àwọn onímẹ́sẹ̀jì sọ lẹ́nu, àwọn onímẹ́mẹ́mẹ́ comment sọ lẹ́nu. Tó bọ́rọ̀ yẹn ṣe rí bí story mi, èmi gangan fúnra mi ní story yẹn ṣẹlẹ̀ mo.
Ẹnìkan ló sọ experience ẹ̀ fún wa lórí ìbúra. Ẹ jẹ́ ká máa wà very careful. Àní tó bá dá Muyideen lójú, mo ní abiyamọ ayé àti tọ̀run, mo ló ń dúró dè. Ẹ jẹ́ kó mú àlùkùránì, kó ṣàlùwàlá, kó jáde síta. A tún wá ń challenge Pópóọlá Oyèníkẹ́, ṣèbó Oyèníkẹ́ náà ni. Orí TikTok ló wà. Mi ìfẹ́ wá sórí TikTok tẹ́lẹ̀, torí títí ẹni mo ṣe wá sórí àkólé tètè kan ẹ lára, o lè má ti lórí Facebook. Káwọn tiẹ̀ lè bá mi sọ fún ẹ pé voice note yẹn bá wa play ẹ̀ délẹ̀, mo bẹ̀ nítorí ìtọ́lọ́run. Do the needful.
What's this?
Do the right thing.
Mommy,
I'm coming, number four. Do the needful. Do the right thing. Ìwọ náà má forí ara ẹ gbé ègún àti èpè. Èpè ò ní jà ẹ́, but do the needful. Wẹ̀rẹ̀ ẹ mọ́, play ẹ̀tọ́, má ṣàbòsí. O lè máa support èèyàn, kó lè fẹ́ràn èèyàn, kó máa support ẹ̀ pé angle yìí ni mo fẹ́ fi mọ̀, but tọ́rọ̀ bá ti ń dé stage kan, dúró sí di òtítọ́. A ti rí àwọn tí wọ́n wà pẹ̀lú Muyideen tẹ́lẹ̀tẹ́lẹ̀, nígbà tó bẹ̀rẹ̀ sí rí òtítọ́, wọ́n bẹ̀rẹ̀ sọ pé ah, fúnra wọn ni wọ́n withdraw. Ẹ má wà nídìí àbòsí. Béèyàn bá ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, ẹ wò mí, kò sẹ́ni tó kọjá àbáwí, bó ṣe tẹnu náà ni ibi yìí o, ò ṣe lè dáadáa o, ibi yìí o, ò ṣe dáadáa o. Jẹ́ káyé mọ̀ nípa tiẹ̀, jẹ́ kó mọ̀ ẹ̀ mọ́ òtítọ́, jẹ́ káyé mọ̀ pé ò kì í ṣàbòsí. Madam Olúṣọlá Yusuf, mo gbọ́ wọ́n lẹ́ ẹ ti máa ń bá Muyideen sọ, wọ́n lẹ́ ti máa ń bí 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 bọ́. Ẹ̀yin náà mọ̀ pé Muyideen ń parọ́ ni. Ẹ ò bí bóyá kó ẹ ṣe bí. Ẹ sọ fún tó bá wá sọ wípé ẹni kó jáde kó sọ̀rọ̀. Muyideen, wọ́n ti challenge mi, wọ́n ti dárúkọ mi o, wọ́n ní mi ò bẹ́ẹ̀ sọ̀rọ̀, gbé Àlùkùránì jáde kó sọ̀rọ̀. Àwọn àbá ẹ pé ẹni tó bá mi sọ̀rọ̀, Mufti Manchester, ó lóun ò láṣẹ láti sọ pé kí Muyideen jáde kó sọ̀rọ̀. Why? Wọ́n ń gbọ́ ọ̀rọ̀ ẹ̀ gbọ́. Ó yẹ ká ẹ lè sọ fún client yín kó jáde, tó wáyé pé lóòótọ́ lóòótọ́ ẹ mọ̀ pé òtítọ́ ló ń sọ. Ó yẹ ká ẹ lè sọ fún pé jáde, wọ́n ti challenge ẹ, jáde síta kó sọ̀rọ̀. Blessed assurance. Ìyálájẹ́, I did the same.
I call God to judge in their presence. Iyalaje, honestly, I had to beg God to stop the judgment on them because it was too much. Really? Ó náà ṣẹlẹ̀ sẹ́yìn náà. Mo máa ń sọ kíní kan pé ṣé rí Ọlọ́run tó ń pè wọ́n á pè ní ògbéni níjà tẹ́lú ò bá oníjà, ìwọ ló níjà, ìwọ ló ké pé kó gbé ẹ níjà. Tó bá bẹ̀rẹ̀ tán, ìwà tó máa bẹ̀bẹ̀ fáwọn yẹn ni pé Olúwa, eléyìí ti pọ̀ jù. Báwo ni èèyàn máa ṣe sọ wípé o fẹ́ jà, o fẹ́ wí àwíjàre kan, o fẹ́ bà tẹnìkan jẹ́, o tún wá parọ́ mọ́ ìyàwó títì ẹ̀? Ìyẹn ló bà mí lẹ́rù jù. Irú èèyàn wo nìyẹn? Wọn ò ní evidence kankan. Adásí, wọn ò ní evidence kankan. À ń retí látọjọ́ àárín kankan. Honestly, ẹ jẹ́ ká níbẹ̀rù Ọlọ́run.
Mommy, what's this?
Ẹ jẹ́ ká go and show your sister. Ẹ jẹ́ ká ní ìbẹ̀rù Ọlọ́run. Bíbélì sọ pé ìbẹ̀rù Ọlọ́run ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ṣé orí jẹ́ sọ fún ẹ, ìwọ tó o bá bímọ nílé ayé tá a wà, wàá bẹ̀rù ẹ̀san. Wàláì, tó ó máa ké. Gbogbo tẹ́ bá ṣe máa mú dání, ó máa ké. Yálà búburú lẹ bá ń ṣe àbí rere, kò sí èyí tó gbé àṣepamọ́ ni. Wòmí, òṣùwọ̀n tó bá ti fi wọ̀n fọ́mọ làkejì náà máa fi wọ̀n fún ẹ. Tó bá ní dúró nídúró pé mo fẹ́ ṣe kíní torí mo support lágbájá, mo fẹ́ fi bá ti lágbájá jẹ́. Lágbájá tó ń sọ tó ń sunkún ní kọ̀rọ̀, èyí tó ń ṣe òun ṣèkà fọ́mọ làkejì ẹ, ó dẹ̀ ń jẹ́, ó dẹ̀ ń gbomijé lójú ẹ, and you are happy doing it. And you are happy doing it. Ah, nǹkan báyìí báyìí ló ṣe. Ah, Muyideen, ah, ó challenge ìyàwó ẹ̀. Ah, ó dẹ̀ mi ìpè jù báyìí lọ mọ́. Ó ṣe máa lóò play jù bẹ́yẹn lọ. Do you have the fear of God at all? Ó play half video, voice note yẹn half one láti bá yẹ nìkan jẹ́. Wò mọ̀ pé nǹkan tó ṣe nìyẹn. Wàá dẹ̀ súnmọ́ náà, wàá dẹ̀ bọ́ sí kọ̀rọ̀, wàá máa gbàdúrà, Olúwa ṣàánú fáwọn ọmọ tèmi náà.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, dádì, arán mi sí ọ lónìí, mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Àbí wàá dẹ̀ máa gbàdúrà yín fáwọn ọmọ tí o fẹ́ káyà àwọn ọmọ tiẹ̀ dá, ó dẹ̀ ń pọmọ kan lẹ́kún. Kò dáa. Tó náà wà lórí social media, a máa jẹ́ speaker wa sọ̀rọ̀ kó ní ìpè ká rùn láìvò ayé àwọn ọmọ wa. Èló èló la fẹ́ rí? How much is it? Wòmí, kò sóye tó lè ní lónìí tí Ọlọ́run bá dẹ̀mí ẹ̀ sí, tó dá ẹ̀mí mi sí, a máa ní ju iye tá a ní lọ. That is one thing I know. Tẹ́mi bá ti wà, ìrètí mẹ́. Àwọn èèyàn mi ò dẹ̀ bẹ̀rù orúkọ ẹ kì í sá forúkọ, orúkọ má bàjẹ́. Ẹlòmíì wà, àwọn parents ẹ̀, orúkọ tó ń jẹ́ yẹn, wọ́n build it for years. Ẹlòmíì wà, orúkọ ọkọ tó ń jẹ́, orúkọ ọkọ ẹ̀ ló ń jẹ́. Ọkọ ẹ̀, àwọn family ọkọ wọn ti ń build orúkọ wọn for decades. Ọkọ lọ́fẹ́ wọn bẹ̀ òdẹ̀ bọ́ sórí social media ń ba orúkọ wọn jẹ́. Ẹ jẹ́ ká ṣọ́ra wa. Àwọn tó fún Olúṣọlá Yusuf àti Mufti Manchester tẹ́yìn fún Muyideen lówó oúnjẹ, mi ò ní kẹ́ má fún, but for how long? Is it possible for you to continue in the next 20 years? Ọdún mélòó lẹ fẹ́ fi fún lóúnjẹ, lẹ fẹ́ fi fún lówó? Wàláì, kì í ṣọ̀rọ̀ tẹnu, ẹ lè bọ̀ for 5 years, because case míì tí tún máa tún dé, tẹ tún máa rí ẹni tẹ tún fẹ́ assist, yes or no? Ẹlòmíì tó máa dé lọ́la ń sìn, tó máa pò máa ní assistant, ẹ máa ní láti stand fún pé, ah, ok, máa fún ẹ ní salary, máa fún yín ní salary, máa fún ẹ ní feeding allowance. Ẹ mọ̀ bẹ́ẹ̀, kò possible. You cannot continue to be giving him money.
Àwọn kan pè mí alájẹ, ẹ wọ́n fẹ́ bá wa àti Olúṣọlá Yusuf parí ìjà. Mo sọ fún mi, èmi ò bọ Olúṣọlá Yusuf jà, ó ní àlàáfíà ní mí, àǹtí mi ni ìtì àmọ́ bá àǹtí mi jà. Ọkàn láìkì kó mọ bú mi, kó mọ fẹ́ mẹ́pa ni, bóyá ó sì lọ́ọ̀fù mi ni àmọ́. Nígbà àǹtí mi ò bẹ̀rù Ọlọ́run, wọn sì bẹ̀rù ọjọ́ àti sùn wàláì, wọn ò bẹ̀rù Ọlọ́run. Àǹtí mi tí ò bẹ̀rù Ọlọ́run, tí ò bẹ̀rù ọjọ́ àti sùn. Àǹtí mi tí wọ́n ń búbú, tí wọ́n ń gbé làǹbalẹ̀ wọn lọ́wọ́, táwọn náà sì ń gbé mu bí omi ẹ̀kọ́. Àǹtí mi, àǹtí mi, àǹtí mi, ẹ má bẹ̀rù Ọlọ́run o. Ọlọ́run, èmi ò bá Olúṣọlá Yusuf jà, kí ló kàn mí? Ṣé mi ò mọ Olúṣọlá Yusuf náà? Báwo tí wọ́n máa bá jà? Èmi ò bá jà, àwọn ló máa ń wo ṣó mi, èmi ò wo ṣó ẹ̀mí tiẹ̀, èmi ìfọ́lù ẹ̀ náà. Ṣé mi tiẹ̀ ríyàn ni? Èmi ò máa bá wọn jà. Wọ́n ní wọ́n fẹ́ bá mi, wọ́n fẹ́ bá wa parí ìjà. Òkùnkùn àti mọ́lẹ̀ tó wá lè ṣe pọ̀ báyìí. Àǹtí àǹtí náà bá ti mọ̀ pé àwọn máa sọ òtítọ́, wọn ò ní máa sí nídìí àbòsí mọ́, kò sí wàhálà. Torí ìmọ́lẹ̀ lèmi, ìmọ́lẹ̀ lèmi. Olúṣọlá Yusuf, read my lips, light. Èmi ò kí ń sí nídìí irọ́. Kò sí bó ṣe lè súnmọ́ mi tó bá ṣe nǹkan tí ò dáa, màá sọ fún ẹ. Wò mí láti ké. Mo rántí ìgbà tí mo wà ní school gan, àwọn tó close mọ́ mi tó jọ́ rẹ̀, wọ́n máa ń pè báyìí mú òun máa gbogbo lẹ́nu. Nígbà tá a wà ló tẹ̀ mi ì tí di àbòsí ló ń pè mí. Tó bá ti kẹ́jọ́ wá, torí lára àwọn mo wà lára executive olórí hall nígbà yẹn láyé Poly Ìbàdàn. Tí wọ́n bá ti wá kẹ́jọ́ wá, tí wọ́n ní kíní kan ṣe kíní kan, bá ti kẹ́jọ́ wá sí yàrá mi, please don't tell her this is what she did, she did this, she did that. Man, do you want me to ask her? Tó bá ti ní no, man, ah no, we are not ready, just go. Torí mi ò sí ní àbòsí. Tó bá ti sọ, má jẹ́ gbọ́ kan bẹ́ẹ̀, máa pẹ́ lọ́rọ̀, máa yanjú ẹ̀ fún yín báyìí. Gbọ́ wọn ló ṣe báyìí, wọ́n ló ṣe báyìí. Tó bá ti fẹ́ kí n béèrè, máa wọlé gbé ẹjọ́ yẹn wá. Wọ́n ti mọ̀ mí láti ilẹ̀ ni, mi ò sí ní àbòsí. So àǹtí mi Olúṣọlá, àwọn tó sọ pé wọ́n fẹ́ ká bá wa parí ìjà, èmi ò bá yín jà o. But tẹ bá mọ̀ pé fẹ́ kó bá wa parí ìjà, ẹ ní láti máa sọ òtítọ́. Ìyẹn má bínú o, orí òtítọ́ lèmi wà o. Case mi tún lè pa wá pọ̀ tó yẹ pé a máa wà ní the same page o, but eléyìí mi ò ní kẹ́ má support ẹ wò, mi ní kẹ́ má support, kẹ́ má fún lóúnjẹ, mi ní kẹ́ má fún lówó, mi ní kẹ́ má help ẹ, but ẹ ṣe òtítọ́. Ṣe rí nǹkan tó wà lẹ́yìn ò lè wà láì gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ support Muyideen, mi ní kẹ́ má support ẹ, but ẹ jẹ́ kó jẹ́ lórí òtítọ́ àti òdodo. Ìyẹn lèmi wà after. Èyí lè support yàn bọ̀ kó ṣàjẹ́ pé àjọ wà lórí òtítọ́. Ẹni pé kálá bá wà lórí òtítọ́ ni látọjọ́ àlébára ń bí tá a dé. Òtítọ́ ti fi ara hàn. Ṣùgbọ́n pàtàkì bá ń gbé òtítọ́ jáde, tẹ́yìn kan try láti bẹ́ẹ̀rì ẹ̀, ó dáná. Ọ̀jẹ̀wùmí Marcus Adéyẹmí Abdulganiu, ẹ get bó ṣe wà nìyẹn. Ìyẹn ní ti àǹtí mi. Ẹ jẹ́ kí n pe sister tó ti pè mí tí mo ní. Now if you want to call me, you can call back, but sister tó ti pè mí ní ẹ̀ẹ̀mejì abẹ́ẹ̀mẹ́ta, ẹ má bínú sí mi. Ṣé nọ́mbà yẹn ṣe ń lọ? Ẹ má bínú pé mo ṣe ń pè yín padà, I'm so sorry about it. Àwọn ló kọ́ pè wá. Ẹ má bínú àǹtí mi, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ẹ ra mà.
Nígbà jẹ́ fún yín.
Àmì mà, God bless you ma.
Ẹ ti parí ètò.
Rárá mà, mo ṣì wà lórí ètò ló jẹ́ sáré pè yín mà.
Ẹ ṣe. In fact, mo fẹ́ pè yín láti bí ijọ́ 3.
Yes ma.
But mo ní flu, mo ní flu.
Ẹ pẹ̀lẹ́, ṣé ó ti wá relief yín mà?
Ti ṣe Ọlọ́run ṣe.
Ọlọ́run ṣe.
Tó mo ló ń sọ̀rọ̀ yẹn, orí ètò náà mo ti ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni mà, orí ètò gbogbo àti ń gbọ́ yín báyìí.
Ok. Nǹkan tẹ̀mí fẹ́ sọ, Ọlọ́run ò ní jẹ́ kó rẹ̀yìn.
Àmín.
Kò ní fún yín, kò ní rẹ̀yìn lágbára Ọlọ́run.
Àmín.
Gbogbo nǹkan tẹ̀lé ń ṣe lágbára Ọlọ́run, àrọ́mọdọ́mọ yín wọ́n máa kéré ẹ̀.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín.
Ṣé ní nǹkan tẹ́ ń ṣe fún Àgbàlá Gabriel, gbogbo ìrandíran yín pátápátá àti ẹni tí ò tẹ̀sí tó fi ń ṣe, torí mo rí nǹkan tẹ́ ṣe pẹ̀lú Alájà Kaola náà, mo rí so many things tẹ́ ń ṣe, inú mi dẹ̀ dùn torí ẹ̀yin gbogbo ẹ̀ pátápátá lágbára Ọlọ́run, ibi tó da ibẹ̀ lẹ ti máa fẹ́ẹ̀rì ẹ̀.
Àmín.
Ṣé wá mú àwọn olórí burúkú yẹn, àgàgà Olúṣọlá Yusuf yẹn, èmi fẹ́ sọ pé ibù èmi
Àǹtí mi, ẹ mọ̀ bú àǹtí mi o.
Àwọn ní gbogbo yẹn torí mi ò lọ sí school o, bọ̀ mo ṣáà ti rí program kan tó jẹ́ pé àwọn kan lè fi bẹ́ẹ̀ kan, àwọn márùn-ún ni
Àwọn márùn-ún làwọn ọmọkùnrin yẹn, wọ́n dẹ̀ rape bẹ́ẹ̀ yẹn. Ìgbà tí wọ́n máa carry out test wọn tó yẹ yín, wọ́n wá èèyàn méjì tó rape ẹ̀ nínú wọn, wọ́n mú jáde láàárín àwọn márùn-ún. Ó dàbí pé nǹkan tá ìmá padà ṣe nìyẹn. Nígbà yẹn ni Olúṣọlá Yusuf rẹ̀, ó máa ẹ̀ṣẹ̀ wá lọ fi mú dánrin. Yusuf máa fi mú dánrin, Muyideen máa fi mú dánrin, Ajídíní máa fi mú dánrin. Gbogbo àwọn Manchester, àbúkù Manchester yìí, gbogbo wọn pátápátá náà máa ṣẹ̀wọ̀n lórí ẹ̀.
Ẹ mọ ohun tó ṣẹlẹ̀, ṣe mọ̀ wípé ẹ bá ń fi ẹ ní sùúrù náà, ẹ kọ́ bá ń fi àwọn speakers nǹkan kan yẹn, gbogbo àwọn yẹn kọ́kọ́ bá ń fi sílẹ̀ náà. Ṣe mọ̀ pé nǹkan tí wọ́n fọn sínú fèrè ni fèrè fọn síta? Ṣe jẹ́ Ẹ̀hẹ̀, ẹ jẹ́ ká ọ̀rọ̀ mú ìdẹ̀ ẹ̀hẹ̀, ẹ bá ń fi àwọn yòókù yẹn sílẹ̀.
Omi fèrè fún síta.
Irú àǹtí mi bẹ́ẹ̀ ṣe ń dákọ̀ àǹtí mi Olúṣọlá Yusuf yẹn, ẹ ń jẹ́ kí inú ọmọ bú mi, ẹ mọ̀ dákọ̀ àǹtí mi bá mọ̀.
Olúṣọlá Yusuf yẹn, bó ṣe wà yẹn, tí ò bá jáde kó sọ òdodo ọ̀rọ̀ lórí voice note yẹn, kò ní jèrè gbogbo ọmọ tó bá ta rẹ̀
Ah, ìyá wa lẹ́mọ̀ lórí show mi lẹ́wà, ẹ ti gbàgbé nípa àkì búyàn, ẹ má búyàn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ respect. Ẹ ní sùúrù.
Jáde kó sọ òdodo ọ̀rọ̀ lórí voice note yẹn, lágbára Ọlọ́run, kò ní jèrè gbogbo ọmọ tó ta rẹ̀ jáde.
Òtítọ́ la fẹ́. Ah, ó ti tó. Ah, ẹ má ṣe pé lórí show, gbogbo wa la máa jèrè ọmọ. Wọ́n kàn support blindly ni, bó ó dùn mí pé wọ́n máa mọ òtítọ́, ṣùgbọ́n wọn ò ní fẹ́ sọ ni. Ẹ má jẹ́ àṣepè fún wọn. Olúwa lóun ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ bí òṣèpé rárá láti ronú pìwàdà. Ẹ má bú èèyàn, ẹ jọ̀ọ́, ẹ respect platform wa yìí. A kì í búyàn, a kì í ṣépè fún yàn. Bá a ṣe máa máa ju àwọn ọ̀rọ̀ rèé, ọlọ́gbọ́n ló máa yé. Wọ́n máa ń sọ fún yín pé ìlú àgídìgbò òun ni owó tèmi. Ọlọ́gbọ́n ló máa máa bá a jó, àwọn ọ̀mọ̀ràn á máa mọ̀ ọ́, ọlọ́gbọ́n ló máa ń jó lọ síwájú. Ẹ get àwọn olóyè á máa bá wa fòye gbé, wọ́n á máa fòye digest ẹ̀. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, a ní láti ṣépè fẹ́nikẹ́ni. Bíbélì sọ pé iṣẹ́ ọwọ́ rẹ̀ yóò sì máa tọ̀ lẹ́yìn. Àwọn nǹkan kan wà tó yẹ pé téèyàn bá ṣe láì ṣe pé èèyàn ṣépè, yóò máa gba ìsan ni. Bọ̀ àyè máa ń wà láti ṣe pé kéèyàn ní ìrònú pé wàá dọ̀kan. Bíbélì sọ pé ẹni tó bá ronú pìwàdà, tó bá ṣe kọ ẹ̀ṣẹ̀ rẹ̀ sílẹ̀, lóun á dáríjì.
Hello, Ìyálájé.
Hello sir, God bless you sir.
Ẹ ra mà.
Yes sir.
Ẹ rí ìrírí kan ni mo fẹ́ sọ nípa kéèyàn máa bóyá kéèyàn máa gbè lẹ́yìn ẹ̀rọ ọ̀ kéèyàn máa jẹ́rìí nǹkan tí ò dáyà lọ.
Máa jẹ́rìí èké.
Ìrírí tí mo fẹ́ sọ yóò ṣẹlẹ̀ sí èmi gẹ́gẹ́ ló ṣẹlẹ̀ sí, bọ́sù mo ti pè é tẹ́lẹ̀. Ó ṣẹlẹ̀ sí mi ní 1986.
Kí ló ṣẹlẹ̀ nígbà náà?
Ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àdúgbò bíi táwa náà ń gbé níbàdàn báyìí tó kò ní.
Sáà ìdìbò ni?
Máa Ṣàngó ni mo ń gbé nígbà yẹn.
Òkè Ṣàngó.
Bẹ́ẹ̀ ni mà. So ní àdúgbò yẹn, ó ní àwọn máa kan tí wọ́n bí ẹ̀gbọ́n ló fi Jésù àbọ̀ yẹn wá láti Ọ̀yọ́. So àwọn èèyàn wá sẹ́yìn owó sí láti ìlú wọn. Owó sùkúl ẹ̀ ni wọ́n owó bí owó jẹ owó sùkúl sàní wọ́n sá sẹ́yìn. Kọ̀ǹdọ́tọ̀ tí wọ́n wá fi owó yẹn rán láti Ọ̀yọ́ wá sí Ìbàdàn. Ó ná owó yẹn. Bọ̀dí bí àwọn àti máa ń gbá table tennis ládùúgbò tiwa ní ibẹ̀, ó ṣe parọ́ mọ́ mi pé mi lò kó fún yẹn pé nígbà tí wọn ò bá ẹgbẹ́ yẹn.
Ah!
Mo sunkún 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 ní ọjọ́ yẹn. Irú kí leléyìí ọ̀rọ̀ nǹkan tí mi mọ́wọ́ tí mi ìmọ̀ ẹsẹ̀ tí mo ṣe ìpè mọ́lẹ̀ nìyẹn o.
Ẹsẹ̀.
Ẹnìkan náà tó wá ń jẹ́rìí pé ah, ó dára ẹni pé òun rí òun ṣe kinní yẹn. Mo sáà ṣe, mo ní ó dáa.
Ah ah.
Bí wọ́n ṣe pè wá jọ nìyẹn pé ó dáa. Bàbá àfa kan wà wá lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wa ń gbà yẹn, ó ní ó dáa kó nípa wá sí pé báyìí. Bó ṣe ṣe pé èmi òun ló kọ́kọ́ ṣe pé tó bá jẹ́ pé òun kọ́ ló pé òun èmi kọ́ lòun kó fún. Ìjàmbá ó ṣẹlẹ̀ sóhun, iṣẹ́ ògùn lòun ṣe, kóògùn fẹ́ jẹun ẹ̀ kó ṣe kí. Gbàtán ní kémi náà ṣe pé mo ní òkè tèmi náà bá ṣe pé káwọn èèyàn mi náà wá jèrè tèmi náà. Bàbá yẹn wá àfáà yẹn wá kọ́wọ́ bá kù lóko yẹn fún ẹni tó ní owó yẹn. Kí má parọ́ fún
Ó tú owó san, bàbá yẹn tú owó san.
Àfáà yẹn ló san owó.
Àfáà yẹn tú owó san.
Bẹ́ẹ̀ ni pé àwa láti san pé olúkálukú ti sẹ́ ìpè. Kí má parọ́ fún yín, kò dé Ọ̀yọ́ tó fi lásẹ̀ǹtì o.
Kábíyèsí.
Kò dé Ọ̀yọ́ tó fi ní àṣẹ̀ǹtì. Òun nìkan ló wá kú nínú àwọn kọ̀ǹdọ́ tó parọ́ yẹn, òun nìkan ló tó wá kú nínú gbogbo àwọn tó wà mọ́tò nígbà tí wọ́n ń lọ.
Ó padà kú.
Òun gangan nígbà tí mọ́tò fẹ́ gbẹ́lẹ̀ báyìí, orí ẹni mọ́tò yìí lé.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run.
So gbogbo àwọn tí wọ́n ń pè ní ẹ̀yìn irọ́, olúkálukú máa ṣọ́ra. Kí ó máa olúkálukú máa ṣọ́ra because àwọn yìí wọ́n òun ló dùn jù nínú ẹran, òun ló dẹ̀ Ibẹ̀ náà dẹ̀ ni àṣẹ wà.
Ló dẹ̀ korò jù.
Ibẹ̀ ni àṣẹ wà o.
Ó ga o.
So gbogbo àwọn tí wọ́n ń gbè lẹ́yìn méjì tí wọ́n ń ṣépè tí wọ́n ń ṣe nínú irọ́, olúkálukú ṣọ́ra pẹ̀lú nǹkan tó bá fẹ́ fẹnu ẹ̀sọ́ jáde.
Olùkàgbé mọ irú ẹni tó fẹ́ gbèsè lẹ́yìn.
Ali Baba.
Olúwa pẹ̀lú gbogbo wa o.
Àmín. Ah, Ali Baba, ẹ wà ń patí, ẹ kú fàájì o, ẹ bá wa fẹ́ràn tiwa ránṣẹ́ o. Ṣe ti gbọ́ báyìí? Ṣe rí pé a ti rí ẹ̀kọ́ mú dání lẹ́nu èèyàn méjì tí nǹkan ṣẹlẹ̀ sí? Ṣe rọ́rọ̀ tá à ń sọ yìí, àwọn èèyàn tó ń ṣe experience, ẹ jẹ́ ká tún gbé kúrò, lè má ṣe ọ̀rọ̀ Muyideen àti Ìbùkún nìkan. Kódà nínú ìgbésí ayé tiwa gan, nínú ìrìn àjò tá a wà nínú ayé yìí, èmi ò mọ̀ pé bóyá lọ́wọ́lọ́wọ́ pé o ti ṣe nǹkan kankan tó ní kó wá búra, má lọ búra èké o. Tàbí lọ́jọ́ iwájú tó bá lọ bára ẹ ní condition tó mọ̀ pé ó ti ka ẹ mọ́, ṣùgbọ́n mọ̀ pé wọ́n ló ṣe ẹ̀ṣẹ̀ yẹn, wọ́n á ní kó búra, má lọ búra o, má lọ búra. Ó sàn kó o pa àwọn tọ́rọ̀ ọkàn sí tòsí, pè wọ́n sẹ́yìn, kó sọ pé ẹjọ́ ẹ bò mí láṣìírí, kán tiẹ̀ pariwo ẹ síta. Ṣùgbọ́n o ti sọ tòótọ́, ọkàn ẹ̀gbọ́n á mọ́. Ẹ jẹ́ ká wà very careful, ẹ jẹ́ ká wà very very careful nípa à ń búra. Ẹ wo story tí arákùnrin sọ fún wa. Wọ́n kó kọ̀ǹdọ́tọ̀ láti Ọ̀yọ́ sílùú Ìbàdàn, ó ná owó, ó wá parọ́ mọ́ ẹni tí ò tiẹ̀ mọ́wọ́, tí ò mẹsẹ̀ rárá rárá, olóòní. Bẹ́ẹ̀ la tún wá ń rí ẹlẹ́rìí èké tó sọ pé ó rẹ̀ pé mo rí ẹ, ó rẹ̀ kókówó fún. Just imagine, kò rí nǹkan kan o, bóyá yẹn, bóyá ó láìkẹ̀, bóyá ó jẹ́ ọ̀rẹ́ kan. Bẹ́ẹ̀ náà la ṣèṣí lórí ìkànnì yìí tá a rá àwọn kan tó ń support rọ́ bí ẹni pé ó ṣojú wọn. Ọ̀gá o. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká ṣọ́ra, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí n máa lọ lé, kí n lọ rí láti kí n má bàa kó láti. Ẹ jẹ́ kí n máa dúpẹ́ lọ́wọ́ àtàjọ wà lórí ètò lónìí. Ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ Ali Baba, my one and only godfather in the courtroom. God bless you, sir. Ọ̀jẹ̀wùmí Marcus, God bless you. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá mi tó wà lórí ìkànnì látàárọ̀. Mọ́mí Ọlámídé Ikúlẹ̀ Àlàmúrí ilé ẹ̀kọ́, mọ́mí Olúbùnmi Òsòkò, God bless you. Mọ́mí Yétúndé Elena Ajayi, God bless you. Ọ̀gbẹ́ni Kazeem Kọ́láwọlé, God bless you. God bless you, Mr. Cousin. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa o. Mr. Ìfẹ́dayọ̀, God bless you. Mọ́mí kò fẹ́ ọ̀rọ̀ Adébímpé, God bless you. Mo rí ìyàwó ọ̀rẹ́ mi lẹ́ẹ̀kan, Olúwafúnláyọ̀ Odùkọ̀yà, aya Alébíoṣù, God bless you. Mọ́mí Mabel Kọ́láwọlé, àwọn olópọ̀ àmì la fẹ́ dárúkọ o. Gbogbo èyí tá a wà lórí ètò pátápátá tẹ̀ kí o. Ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ra stars fún mi. Àwọn tó ra stars fún mi gan ló yẹ kí n máa kí. Mo rí ọ̀gbẹ́ni mọ́mí Taiwo Ibrahim Aláùsá, God bless you, ma. Mo rí Àjọkẹ́ Olúwafẹ́mi, God bless you, mọ́mí, God bless you. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa o. God bless you, thank you so so much, God bless you. Ta ló tún wà ń bẹ̀? Ok, mọ́mí Àjọkẹ́ Olúwafẹ́mi náà ló ra star fún mi lẹ́ẹ̀mejì. Ok, Kẹ́hìndé Ọmọrẹ́gbà, God bless you. Èyí tí ẹ wà lórí TikTok, ẹ ṣé gan, mo dúpẹ́ o, thank you so much. Ẹ jọ̀ọ́, ní gbogbo ìgbà tí ayé bá ń jáyé, ẹ dákun nítorí ìtọ́lọ́run, ẹ má jẹ́ ká ṣe nǹkan tí ó borúkọ wa jẹ́. Ẹ má jẹ́ ká ṣe nǹkan tó yẹ pé lọ́jọ́ iwájú ó máa affect àwọn ọmọ wa, ó máa affect àwọn generation. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa tó jẹ́ pé lọ́jọ́ tòní tán bára wọn ní condition tán wà, tó jẹ́ pé bóyá nǹkan ò ṣe báyìí, wọ́n wà nínú ogun, àwọn kan ló ṣẹ̀. Ẹlòmíì tó jẹ́ pé kò rọ́wọ́ mú lọ sẹ́nu, ogun yẹn ó ti gbàdúrà gbàdúrà, ogun yẹn ò fẹ́ ṣẹ́, oyin bọ́bọ́bọ́bọ́ bí ìgbà tí bí irun ara. Òun kọ́ ló ṣẹ̀, eyín ló ń kan àwọn baba ńlá, àwọn baba ńlá baba rẹ̀ ló ti jèso téyín ń kan àwọn ọmọ. Ẹ dákun nítorí ìtọ́lọ́run, a ò ní jìyà ìmọ̀dí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ní lọ gbàdúrà, ìyà àmọ̀dí ló ń jẹ àwọn ìran ẹ, àwọn generation bàbá ẹ, àwọn kìnnìkan, àwọn baba ńlá bàbá ẹ ló ti ṣẹ. Mọ̀jẹ̀ àwọn jẹ́rìí èké. Ẹ̀yin tẹ̀ dẹ̀ comment náà káàkiri, wà very careful. Wà ẹ má máa comment bí ẹni pé ẹ mọ̀ bó ṣe ṣẹlẹ̀. Ẹ má comment bí ẹni pé ó ṣojú yín kòrókòró. Ẹ jẹ́ ká máa wà very careful. Ẹ sì jẹ́ kí mọ́mí, ah, mọ́mí Mary Shen, mọ́mí àtijọ́ mẹ́ta, ẹ̀yin ará Toronto, longest timer. Ẹ má máa já sọ̀ bẹ́ni pé ó ṣojú wa kòrókòró. Ẹ má jẹ́ ká máa sọ then, ẹ má jẹ́ ká máa sá fún òótọ́ ọ̀rọ̀. Ṣé rí òtítọ́? Kí dédé kò yẹ kó òótọ́ hard láti sọ? Say the truth and let the devil be ashamed. Kí ló wà ń bẹ̀? Ká rí ọ̀rọ̀, ká sọ̀rọ̀ sánsan. Yorùbá ní ṣàkátà pàrà báyìí náà la máa ń ṣetán tó bá yí lálejò lódì kẹlẹ̀bẹ̀. Ẹ sọ, kò sí nǹkan tó bá ti wà lórí òótọ́ tó bá ti sọ, bí irọ́ bá lọ lógún ọdún, ó tọ̀rọ̀ máa lé bá ni. Wòmí, tó bá ti ń sòótọ́ ọ̀rọ̀, ó ti jẹ́ ìmọ́lẹ̀. Ẹni tó ń parọ́ ló lo òkùnkùn. Òkùnkùn kan àti ìmọ́lẹ̀ kan wọn lè jọ ṣe pọ̀. Dúró lórí òtítọ́, yálà Kìrìsìtẹ́nì ni ẹ́ tàbí mùsùlùmí tàbí oníṣẹ̀ṣe. Ní gbogbo ìgbà tí ayé bá ń jáyé, ẹ jẹ́ ká máa gbìyànjú ká máa dúró lórí òtítọ́. Kò sẹ́ni tí ò ní past, kò dẹ̀ sẹ́ni tí ò lè ṣàṣìṣe. Tó bá ṣàṣìṣe, stand on it pé lóòótọ́ mo gbà mo ṣàṣìṣe. Ṣé wá rí àti wá ṣe sorry, I am sorry. Ẹ má jẹ́ kó máa wọ́n wa. Ẹ jẹ́ ká máa gbìyànjú ká máa wà remorseful tá a bá ṣe àṣìṣe. Ìyẹn ló máa jẹ́ kí ẹni tọ́rọ̀ kọ́ mọ̀ pé, ah, ó ti ṣe kí ni, ó wà remorseful, sì dúró lórí òtítọ́ ẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Bàbá Ọ̀nà Òdodo, I love that name, Ọ̀nà Òdodo. Òdodo nìkan òun náà ló lè gbé orílẹ̀-èdè, ló lè gbé lékè. Mo gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà tá a ti wá, Ọlọ́run Elédùmarè ò ní jẹ́ kó bàjẹ́. Làálàá san gbogbo làásìgbò tó ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà táwọn èèyàn ń sá korobá korobá àná àtijọ́ àtimú, lórúkọ Jésù, Ọlọ́run Elédùmarè á bá wa ran orílẹ̀-èdè Nàìjíríà kọjá. Mo rí fídíò kan tí ọkùnrin ọ̀gbẹ́ni kan tó lọ jí búrẹ́dì. Ah, mo wá rí i pé bọ̀bọ́ kan wá lára àwọn spíkà yẹn wá lòun mọ̀. Ó ní ẹ̀gbọ́n, bóyá ọ̀rẹ́ ẹ̀gbọ́n ni àbí nǹkan. Bàbá yẹn kàn sunkún ni, ó ní ebi ló ń pa òun. Please, if you know that man, please, I want you to get in touch with me. The man that stole just a loaf of bread because he was hungry. Ibi tá a bá orílẹ̀-èdè wa dé ni, ibi tá a bára wa lórílẹ̀-èdè Nàìjíríà nìyẹn. I want to get in touch with that man, that particular man gangan gangan. If you know his contact, please, ẹ jẹ́ kí n get láti mọ̀. I need to go back to the video. Ẹ̀yin tẹ́ bá ṣe ní video yẹn, please send the video to me. Forward it, mo kàn ní briefly ni. Forward it to me and let me know the man. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànwọ́ fún yóò bá sọ pé òun náà ní ẹnì kejì rẹ̀, ó ní kí n tọ́jú rẹ̀ dáadáa. Ọlọ́run Elédùmarè á bá wa ní orílẹ̀-èdè Nàìjíríà kọjá. Lásìgbò ní ṣẹlẹ̀ sí wa.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, dádì, arán mi sí ọ lónìí, mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.